Hello everyone and welcome back again to my YouTube channel. If you are new to the channel, please subscribe, and if you're a returning subscriber, thank you and God bless you. How are you all doing today? Hope so una dey okay. So right now, as you dey see on top your screen right now, Kabiyesi is out from seclusion. Okay, Kabiyesi has stepped out of seclusion, and as you can see, Kabiyesi is praying for everybody. You can see everybody sending it back to sender to the sender. You know, now look at our dearest Olori Elizabeth. Can you see where she was seated? To show you that she's dearest to Kabiyesi's own heart. Look at Olori Temitope. Yes, so look at her. As you can see, she's just doing her own back to sender. There are other Oloris. Look at Olori Mariam, Olori Ronke. Look at them, all the Oloris. Yes, a princess, Kabiyesi's sister, the elders, the chiefs, everybody is just busy with their back to sender. E be like say, see now, our dearest Olori Elizabeth no dey do her own back to sender. Ah, she no dey do her own back to sender, my country people. She be una dey see am. Look at everybody is doing. Kabiyesi is just pouring her the blessings where he gets from Olodumare. Okay. Yes, so Ashe, yes, Amen, Amen, Ashe. So that's just it. Our dearest Olori Naomi remains the best wife to Kabiyesi, remains Kabiyesi's peace of mind. So we are just waiting for Kabiyesi's final blessing to know what's up the fate of Olori Naomi, because we know that it's going to be lit. Yes, so it's going to be lit, my country people. It's going to be lit. Yes, so everybody is busy praying. Everybody, look at the person that just brought out his phone. Everybody is busy. Yes, so yes, Olori Temitope don dey use her own the fun dance like this. Look at oh Olori Elizabeth, the only woman that supports Queen Naomi Shilekola coming back to the palace of Ile-Ife Kingdom. That's just her, Olori Elizabeth Opeoluwa. She has been the only person that supports Queen Naomi's reunion with Kabiyesi. Forget say others dey here, they do back to sender like this. So anyway, let's not just go into their matter, my country people. Let's not go into their matter, okay? So continue watching. Yeah, thank you and God bless you.
Lẹ́ẹ̀kan sí i, a kí ìyá wa Yèyé Ambassador Lara Fáṣọlá, you're welcome. Ẹ jọ̀ọ́, ibi kámẹ́rà ẹ jọ̀ọ́. A ti sọ lẹ́ẹ̀kan, màá tún tún sọ. Ẹ jọ̀ọ́, díje, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àlàkalẹ̀ ètò wà níbí, particularly àwọn tó ń yàwòrán, ẹ jọ̀ọ́, tí bàbá bá ti dé bí báyìí, àfẹ́rí ẹnikẹ́ni gbájú bí o, àbẹ̀yìn ni o. Ẹ jọ̀ọ́, àdẹ̀fẹ́ jẹ́ kẹ́nikẹ́ni dúró sí ọ̀nà tó wà níbí tí bàbá máa gbà wọlé. Ẹ ṣé o, ẹ jọ̀ọ́. Thank you. Distinguished guests, ladies and gentlemen, this is still Olojo Festival. One race, one source, one festival. You are welcome to the palace of the King of Africa, the face of Africa, woman in diaspora. Ọọ̀ni Adé Babátúndé Ẹnìtàn Àkàndé Ògúnwùsì CFR, Ọ̀jájá II, Ọọ̀ni of Ifẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á ṣe kábíyèsí o. Ẹ káàbọ̀ sáré wa. Ṣẹ́rí tí ẹ bá rí àwọn ìyàwó wa tó wà ní London, tó bá fẹ́ sùn, ó ní bó ṣe máa ń kí bá bó ṣe máa ń kí ọkọ wọn. Ìgbà yẹn lẹ máa rí "Sweet dreams, honey." Tẹ bá lọ Canada, ẹ ní "Sweet dreams, darling." Tẹ bá padà sí London, tẹ bá padà sí France, wọ́n ní "Sweet dreams, Darling idea. Ṣùgbọ́n tẹ bá ti dé Nàìjíríà, nǹkan táwọn obìnrin wa máa ń ṣe tó máa ń ká mi lára gan. Ìgbà iná máa sọ pé, "Daddy Bọ́lá, ṣé ẹ rántí pé ẹ ti tilẹ̀kùn àbí window yẹn?" Tó yẹ ká sọ pé, "Ah dear, àti ẹ̀ ti ní nice day, ẹ̀sùn dáadáa o." Wọ́n wá ní, "Daddy, ẹ̀kọ́ tẹ̀ kà pé ẹ̀ tilẹ̀kùn." Ṣé fẹ́ fẹ́ kó lè má dá wa mọ́ ni? Ẹ ṣe. You see, Aki American Majesty, ẹ má bínú sí mi. American Majesty, Olórí Tèmítọ́pẹ́ Ẹnìtàn Ògúnwùsì, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. You're welcome to this August gathering, Our Regal Majesty. You're welcome.
All right, permit me to stand on existing protocol. Mo fẹ́ kí gbogbo wa káàbọ̀ sí Ọlọ́jọ́ 2023. Àwa tá a ṣe ọdún yìí la máa ṣẹ̀mí. Ẹ bá mi, olóríire dáa. Àmọ́ ń bọ̀ lọ́nà olóríire dáa. Ọwọ́ tẹ nà sókè yẹn, handcuff kéré ni, ó tóbi ni, kò ní ṣe size ọwọ́ yín. Owó lẹ fi máa máa kà, ọmọ lẹ fi máa máa gbẹ́jọ́, ẹ lè fi gbọ́mọ sí i. Ó yá, ẹ fọwọ́ yẹn sórí yín, ẹ lórí mi ò ní burú. Ẹ fi kan ojú yín, ẹ lójú mi ò ní fọ́, ojú mi ò ní rírì kúrì. Ẹ fi kan ẹnu yín, ẹlẹ́nu mi ò ní kó bá mi. Ẹ fi kan ẹsẹ̀ yín, ẹni mi ò ní fẹsẹ̀ yín jáde níjọ́ tẹ́bí bá ń pọ̀nà. Ẹ wá fi lédi yín, ẹ fọwọ́ yẹn lédi yín, ẹni mi ò ní fìdí mi jókòó lé bọ́ǹbù. Ó ní àwọn orin kan tí a máa ń kọ nígbà yẹn, ìgbà tí mò ń dàgbà. Wọn kì í kọ́ mọ́. Tẹ́ ẹ bá mọrin náà, ẹ bá ẹ jẹ́ ká jọ kọ́. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ sórí yìí? Kí ló tún wọn kọ́ mọ́? Lúbúlúbú ta ní ó lọ ọjà tó bá dalẹ̀? Gbogbo bá ara nǹkan tó bá lọ tó bá bọ̀. Kí ló wá dé? Kí ló dé sẹ́? Àbí ẹbú mọ́? Kí ló jẹ́ mọ́? Kí ló jáde? Kí ló jẹ́ pò? Kí ló jẹ́ ìṣẹ́rẹ́? Kí ló jẹ́ ọ̀mọyọ̀? Kí ló jẹ́ àkókò? Kí ló jẹ́ òrìṣà? Kí ló jẹ́ aláyé? Kí ló jẹ́ ọlọ́run? Kí ló jẹ́ gbòmó? Kí ló jẹ́ àjúbà? Kí ló jẹ́ arẹrẹ? Kí ló jẹ́ mògún? Kí ló jẹ́ òrírè? Kí ló jẹ́ àpọ̀? Ah, ó dàbí owó ti bí sí o. Kí ló jẹ́ lẹ̀kẹ̀? Ah, eléyìí dì. Kí ló jẹ́ yèyé? Kí ló jẹ́ òwú? Kí ló jẹ́ aṣọ? Wọ́n aṣọ mẹ́wàá yìí, kí ló wọ̀ yẹn? Ẹ jẹ́ pàtẹ́wọ́ fúnra wa. You are too much. Eléyìí kọ́. Àlùbọ́sà kékeré kan. Ẹ̀mọ̀ yẹn náà. Títí dọ̀jọ́ alẹ́ dídé sókè. Yí sápá ọ̀tún. Eléyìí bójú bójú olóró mọ́ ẹ para mọ́ ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Ẹ túbọ̀ yẹn náà. Ọjọ́ 5 là ń lò ó. Wọ́n lè bá kọrin. Ọjọ́ 5 là ń lò ó.
Kò sí ilé ìwé ní Sátidé, kò sí.